Àjọ Àgbáyé fún Àlàáfíà tí a gbé kalẹ̀ láti máa gbé ọ̀rọ̀ àlàáfíà lárugẹ àti láti máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni ó ṣe ìpéjọpọ̀ fún àlàáfíà ayé ní ọjọ́ Ìsinmi, ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí. Àkórí ètò náà ní ọdún yìí òun ni ìdínkù ọwọ́ àwọn agbésùnmọ̀mí. Àjọ náà tí ó wà ní orílẹ̀-èdè tí ó lé ní 50 ti jẹ́ akọni ní títù àwọn ènìyàn nínú àti mímú àlàáfíà wọ àwùjọ wa. Àwọn àlejò ní ibi ayẹyẹ náà sọ̀rọ̀ lórí àkórí ti ọdún yìí.
Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà ni wọ́n ti fi lọ àwọn elétò ààbò, ṣùgbọ́n wàhálà eléyìí tí ó ń bẹ níbẹ̀ náà ni wípé àwọn aládùúgbò tí wọ́n bá fi àwọn ìwà ipá òun wàhálà tí ń ṣẹlẹ̀ ládùúgbò wọn ṣọwọ́ sí àwọn elétò ààbò, níṣe ni àwọn elétò ààbò ọ̀hún ń pẹ́ kí wọ́n tó dé irú agbègbè bẹ́ẹ̀, tí èyí sì mú wàhálà òun ìdààmú lọ́wọ́.
Ìtẹ́ ìdájọ́ ọlọ́nà ni ó jókòó lórí ìṣèdájọ́ òdodo. Láìsí ìdájọ́ òdodo, kò lè sí àlàáfíà. Ìdí sì nìyí eléyìí tí mo fi ń bẹ àwa tá a wà níhìn láti bẹ̀rẹ̀ sí ní máa polongo láti ilé wa bí a ṣe ń rí àwọn ènìyàn àti bí a bá ṣe fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ṣe sí wa. Láìsí èyí, kò lè sí àlàáfíà.
Nínú ìpéjọpọ̀ ti ọdún yìí ni àwọn olùdarí ètò náà fi àmì ẹ̀yẹ fún àwọn tí wọ́n ti wò tí wọ́n sì ṣàkíyèsí pé wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti rí i pé àlàáfíà wà ní àdúgbò, ìpínlẹ̀ àti orílẹ̀-èdè wọn. Àmì ẹ̀yẹ náà ni a ṣe ìrísí rẹ̀ kí ó dàbí ìwo láti túbọ̀ gbé àṣà àti ìṣe wa ní ilẹ̀ Adúláwọ̀ lárugẹ. Èyí ni Kábíyèsí Ọba Aláyélúwà Alákọlà rí ti Àkọlà Ìjẹ̀ṣà, Ọba Dr. Festus Adéyẹmí sọ̀rọ̀ lórí àṣà àti àmì ẹ̀yẹ náà.
It's powerful. Oh my God. Ẹni tán bá ti gbé eléyìí fún, ó ti di jagun mólú, ó ti di ajagun ṣẹ́gun. Sẹ́ẹ̀rí, a gbé fún ẹ lórúkọ bàbá. Torí gọ́vnà wa ti ní àgbọ́dọ̀ sọ òyìnbó mọ́. Mi dẹ̀ fẹ́ kán arrest mi. A gbé fún ẹ lórúkọ ọmọ. Yes. Lórúkọ orílẹ̀-èdè gbogbo Nàìjíríà. Lórúkọ àpapọ̀ International Human Rights Peace Ambassador. A jẹ́ àjẹsára fún ẹ. Àbí ká kọ́ bá a ṣe ń lò? Do I teach you how you use it? When you raise it up like this, is power. You do it otherwise. You do it like this. O fẹ́ fi àwọn ẹ̀kan. Aye. Power to go forth. Ẹ ń gbọ́ tiger, ẹ ń gbọ́ gbogbo ẹ̀. Bàbá bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀, a máa ń sọra wa di nǹkan tó bá wù wá ni. So Àmọ̀tẹ́kùn ọba in rural areas, I am the initiator. Kí àlàáfíà lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, kó lè jọba ní Kogi, kó dẹ̀ lè jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni a sì gbà wọlé sí ilé ẹ̀kọ́ World Peace Institute àwọn ọ̀dọ́ langba èyí tí ó ti ṣe iṣẹ́ bí akọni láti kojú àwọn jàǹdùkú wọ̀nyí. Olórí àwọn òṣìṣẹ́ ti gómìnà ìpínlẹ̀ Kogi, Honorable Abdulkareem Jamiu, tí ó rán Honorable Remi Jones tí ó sì tún jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kogi láti ṣojú fún òun ni ó sọ̀rọ̀ lórí pàtàkì ètò náà àti bí a ṣe lè kojú àwọn agbésùnmọ̀mí ní àgbáyé.
Ibi tí ọ̀rọ̀ àwọn arábí yìí ń lọ kò kí ń ṣe ọ̀rọ̀ tí a kàn ń dúró tá à ń ṣe pé ó láwọn kankan tá a máa láti ṣe, and I'm happy that Kábíyèsí is here. A dẹ̀ ti fi àṣẹ a ti fi sórí eléyìí báyìí. Aha. Ó dẹ̀ lọ́gbọ́n táwa ń dá sí Kogi anyway, a tún máa lọ máa dá ní. Thank you very much. I feel like saying Kábíyèsí sir. Èyí táyé gbogbo lọ́gbọ́n gbọ́.
Alága àti olùdarí ètò náà sọ̀rọ̀ lórí pàtàkì ètò náà àti iṣẹ́ tí wọ́n ń ṣe.
Àjọ World Institute for Peace náà ni ó jẹ́ àjọ eléyìí tí a dá sílẹ̀ láti máa gbé àlàáfíà lárugẹ àti láti máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé. Àwọn ohun eléyìí tí a ṣe lónìí náà ni A ti gba èsì rẹ̀ sílẹ̀ tí a sì ti ka gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ sọ lónìí sílẹ̀ láti lè fi ṣe ìwé jáde lórí àwọn àbá tí yóò jẹ́ ọ̀nà àbáyọ fún gbogbo àwọn orílẹ̀-èdè àti àwọn kọ̀rọ̀kọ́ńdú ibi tí agbésùmọ̀mí òun àwọn ìwà jàǹdùkú tí ó ń yọ lẹ́nu. Ọ̀nà àbáyọ ó bẹ̀rẹ̀ láti orí wípé ẹnì kọ̀ọ̀kan tí ó bá ní ipá láti ní ohun méjì kí ó gbàgbọ́ wípé ohun kan péré náà ni òun ní tí yóò fún ẹnì kejì tàbí aládùúgbò rẹ̀ tí ó súnmọ́.
Àwọn ènìyàn náà fi àlàáfíà lọ sí ilé wọn. Rachel Roberts ló ń jábọ̀ ìròyìn fún Kaftan TV Yorùbá.